Ọ̀fẹ́ tí kò lábà wọ́n rárá o, mo rí iye lọ́dọ̀ Jésù Olúwa. Ìgbàlà ọ̀fẹ́ lè yí o, mo dolórí ire. Ẹ̀yin kì í fi fún ni bí ènìyàn ti fi fún ni. Ìgbàlà ọ̀fẹ́ lè yí o, mo dolórí ire. Iye ní tèmi o, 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 mo rí iye gbà. Ìgbàlà pípé ní orí ọ̀fẹ́ tí kò lábà wọ́n rárá o. Mo rí iye lọ́dọ̀ Jésù Olúwa. Mo rí iye, mo rí iye, mo rí iye, mo rí iye, mo rí iye gbà, mo rí iye lọ́dọ̀ Jésù. Tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ó ó. Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ó ó, ẹ ṣeun ìgbà gbogbo. Ó nira fáwọn kan o, ó rọrùn fọ́mọ ẹlòmíì. Ṣé Ọlọ́run àgbáyé, mo fògo fún wọn o bàbá, ìwọ lọ́ba. Ọlọ́run àgbáyé, èmi wá fògo fún ọ o bàbá, ìwọ lọ́ba. Kékeré Jésù, Ọlọ́run àgbáyé, mo fògo fún wọn bàbá o. A ní òjì kan lùkọ́ pa ọkọ̀ àkànwò kan yé, mo fògo fún wọn o bàbá o, ìwọ lọ́ba. A ní wípé Ọlọ́run àgbáyé, àgbáyé o, mo fògo fún wọn bàbá o, ìwọ lọ. Torí wípé mo ti rí bẹ́ẹ̀, mo lè sọ bẹ́ẹ̀. Yeah, thank you. A ní mo ti rí bẹ́ẹ̀, mo lè sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ t'Olúwa bá sọ o, kò ní ṣàṣẹ àmì. Ohun t'Olúwa bá ṣe o, kò ní bàjẹ́ o láyé gbóhùn sókè náà. Mo lè sọ